Ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri àgbáńlá ayé, ẹ mà kú àsìkò yìí o. Àdúrà yín ó gbà, ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Ọmọ inú ọká ní ṣekú pọká o, ọmọ yín ò ní ṣekú pa yín o. Ẹ ní rógun alákòóbá o, lágbára Ọlọ́run. Ààbò Ọlọ́run yóò máa wà pẹ̀lú ẹnu kọ̀ọ̀kan wa. Èmi ọmọ yìí náà ni o, Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Kí la fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí? Ìyá, oríṣiríṣi ìyá ní ń bẹ láyé. Irú ìyá wo nìyá tiẹ̀? Ìyá wo nìyá rẹ̀? O gbọ́dọ̀ dá ìyá rẹ̀ mọ̀. Ta nìyá rẹ̀? Irú ìyá wo nìyá tiẹ̀? Ẹ ìwọ tó ń gbọ́ yẹn náà ni mò ń bá wí. Ìwọ tó wà nù mọ́tò, mò ń bá wí. Ìwọ tó jókòó pálúgọ́, mò ń bá wí. Ọkọ jẹ́yàwó rẹ̀ ọgbọ́, ìyàwó jọkọ rẹ̀ ọgbọ́. Ẹ̀yin ọmọ ẹja àwọn òbí yẹn ọgbọ́, wọn lè kọ́gbọ́n bẹ̀. Ìyá aláròká nìyá rẹ̀ ni. Ìyá ara mi ni mo mọ̀, ń wọ̀n mọ́tọ́mọ́, sóun nìyá rẹ̀ ni? Abiyamọ gidi nìyá rẹ̀ ni, àbí abiyamọ ọ̀dájú? Irú ìyá wo nìyá tiẹ̀? Wá gbọ́kọ̀ kọ́gbọ́n o. Ìyá kan bẹ, ó bí ọmọ mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Obìnrin yìí àárín ló wà, tí í jẹ́ pé òun lẹ́lẹ́ẹ̀kejì. Ǹjẹ́ ń gbọ́ mi yéké báyìí? Tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta rí ṣe o, wọ́n lówó, ṣùgbọ́n kò sí èyí tó lè sọ pé àwọn ọkùnrin ò lè sọ pé ìyàwó mi nìí, èyí obìnrin gan ò lè sọ pé ọkọ mi nìí. Owó ń bẹ, góòlù wà, mọ́tò wà. Ìyá abúlé ò ní bú gbogbo wa láyé. Gbogbo ẹni bá wà nùdè báyìí, Ọlọ́run máa tú yín sílẹ̀. Ẹ gbádùn mi. Èyí tó wá jẹ́ ọmọbìnrin yìí, Ọlọ́run kẹjà àwọn yòókù ọkùnrin lọ. Àwọn ọkùnrin gbogbo owó tí wọ́n ní fàájì ni wọ́n máa fi ṣe káàkiri. Wọn ò lè sọ pé pàtó ìyàwó àwọn rèé, obìnrin kò sọ pé òun lóyún fún wọn rí. Èyí tó sì jóbìnrin kò lè tọ́ka sí pé ọkọ mi nìí. Ẹ gbádùn mi, ẹ wá gbọ́ o. Arábìnrin yìí ní ilé iṣẹ́, yìí máa ṣàánú púpọ̀, a máa ṣàánú púpọ̀. Pàápàá ẹni tó tiẹ̀ jẹ́ dráìfà rẹ̀, yìí máa ń tọ́jú ẹ̀. Bí dráìfà bá bímọ, òun ní ọba kó owó oṣù kó àwọn rẹ̀ yóò fún, yóò ra oúnjẹ lé, yóò ra aṣọ fún, yóò kò jẹ́ ọmọ nira. Ẹ pé bí tó bá da èso a máa fẹ́ bẹ́ẹ̀ wọ̀, èso oníwọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa tẹ́ ń gbọ́ mi o. Wọ́n ti jọ wà pẹ̀lú ara wọn ọjọ́ ti pẹ́. Ẹni jẹ́ dráìfà yìí ti kọ́lé lára wúmà yìí, ó ti rí ṣe dáadáa lára ẹ̀, ṣùgbọ́n òun ní ò lè fi í lẹ̀. Wúmà yìí a máa tíráfù gan, a máa tíráfù gan. Ó wá dé láti ìlú òyìnbó lọ́jọ́ kan. Nínú àwọn òṣìṣẹ́ rẹ̀, àwọn kan ṣe ohun tí ọ̀dà, ó lóun ọ̀sáàkì gbogbo wọn. Èyí tó jẹ́ dráìvà náà, òun náà hùwà tí ọ̀dà. Ó sọ̀rọ̀ sí, ó sọ̀rọ̀ sí, ọ̀rọ̀ ìbànújẹ́ burúkú ló sọ sí. Ẹ mọ̀ pé oore ọwọ́ èèyàn ẹ̀dá ò lè ṣe kọ́ má ṣàkọ. Gbogbo oore tó ti ṣe fún, ó fi bú ọkùnrin yìí. Omi bọ́ lójú arákùnrin yìí. Ọkùnrin náà wá dá èdè padà nígbà jẹ́ pé Ọlọ́run fẹ́ tú obìnrin yìí kúrò nínú ìdè ni. Àṣé gbogbo ìgbà tí arábìnrin yìí bá ti travel, ọkùnrin yìí máa sọra rẹ̀ sínú àwẹ̀ àtàdúà. Àsìkò ìgbà yìí ni máa rí bí ṣàdúà dáadáa. Arákùnrin yìí á máa ṣàdúà dáadáa, ó sì máa jáde dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀gá rẹ̀ ló tún pọ̀jù tí máa jáde rí pé àdúgbò wọn láàánú òun yìí sẹ́ kò gbọ́dọ̀ ṣubú, ogun ò gbọ́dọ̀ gbé ṣubú. Gbogbo ohun tó yẹ kó ṣe lọmọbìnrin lọmọ dráìvà yìí wọ́n máa bá ṣe. Yóò ṣàdúrà, yóò ṣe sàárà, gbogbo oríṣiríṣi yóò máa bá ṣe. Tó ẹ̀yin kọ́ yìí, Ọlọ́run lajú òun kọ́ máa lọ. Àṣì ọmọkùnrin dráìvà yìí ó ti gbé ìgbésẹ̀ kan rí lórí ọ̀gá rẹ̀. Òun ti wà pẹ̀lú ọ̀gá yìí kéè sọ̀rọ̀ ọdún 10. Òun ò gbọ́ pé Ọkọ wọn nìyí rí. Òun ò sì gbọ́ pé ẹnìkan propose wọn pé tó ẹjọ́ kan wedding òde sí ni. Aṣọ ń bẹ, góòlù wà, ọkọ̀ wà, kò sí kókó ẹnìkan tó lè náwó sí. Ó wá jáde lórí ọ̀rọ̀ ọ̀gá yìí tó ti pẹ́, kì í sọ̀nà kan, kì í sọ̀nà méjì. Kí ni ń ṣe ọ̀gá mi yìí? Ṣé ó ṣoògùn owó ni tó fi jẹ́ pé kò lọ́kọ kò bímọ? Àwọn ni ó ṣoògùn owó. Ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ ayé àwọn ọmọ rẹ̀. Ó ní lọ́nà wo? Wọ́n ní èyí kankan nú àwọn ọmọ rẹ̀, wọn ò gbọ́dọ̀, ìyá wọn ò gbọ́dọ̀ fojú kọ́ ọmọ wọn. Tí ìyá yìí bá ti fojú kọ́ ọmọ wọn, ìyá yìí ó sáré yóò kú. Ìdí nìyẹn tí òfin jẹ́ kéyìí obìnrin ọlọ́kọ, kò sì jáwọn tó jẹ́ ọkùnrin náà kó wọ́n rí ìyàwó fẹ́. Wọ́n ní tọ́ba lè sọ fún ọ̀gá rẹ̀, ọ̀gá òun èé jáde kìí ṣe kọ̀ọ̀kan. Èyí ṣọ́ọ̀ṣì ọ̀hún náà kò fi bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ òun lónìí, sẹ́mínà lónìí, kíní kan lọ́la, bí ṣe máa ń lọ nìyẹn. Tọ́! Níjọ́ tí ọ̀gá sọ̀rọ̀ sí i náà lòun náà wàá tún kẹ̀kẹ́ pẹ́. Ọ̀rẹ́ ẹni tá à ń torí ẹ, ẹni tá à ń torí ẹ ṣe kínní tó tún fi pọ́ para. Ẹ́ ẹni tá à ń torí ẹ já títún lọ sórí ẹ. Àwa náà ti gbìyànjú, bọ́bá tiẹ̀ jẹ́ pé náwó fún wa lóòótọ́, àbáwa náà ti gbìyànjú lórí ọ̀rọ̀ ayé yín. Lọ́nà wo? Ìwọ wo? Ìwọ lówó lọ́wọ́, òun ò lówó lọ́wọ́, ṣùgbọ́n òun jáde lórí ọ̀rọ̀ ara yín. Jáde kí ni ta lọ́rọ̀ ń jáde? Ìyá owó jẹun, ìyá àlàáfíà jẹun, òun ò ń jáde, nǹkan kan ò ṣeun, nǹkan kan kò sínú ayé òun, ẹni èyí tí ń ṣe ọgbọ́n ojú èyí tó dé fúnra ìyá ẹni ń bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀. Bàbá wù ọ gbọ́, bàbá wù ọ má gbọ́, bàbá léwu wọn lọ o, ìyá ẹni ń bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀, òun ni òjò ọ̀rọ̀ kọ́ ní. Sábà pé òun ti sọ tiẹ̀, ọba ju kí ilẹ̀ ọba lọ. Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Fóònù tọ́ra ó ti gbà á lọ́wọ́ ẹ̀. Ọmọkùnrin náà ti ra fóònù ọmọlanke, fóònù kékeré mi tó fi ń pè. Kọ́ọ̀lù bá wọlé, kọ́ọ̀lù ta lélẹ́yìí? Hello, ẹ̀wọ̀n pọ́ùn náà kọ̀ sakọ díẹ̀, ńgbọ́ ẹ̀kọ́ kan lábùkù kú mẹ́rin. Òun ńlá, òun màdámù ní kíní kan, ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ṣá ti lé akó mi sẹ́yìn. Ẹni tí èlò ẹ̀ fún, ẹ máa ń lo ẹ̀ fún, wò ó, ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín. Ṣé kò sí? Ṣé ẹ fẹ́ fọlọ́pàá mú wa ni? Ṣé wọ́n ní mo jí nǹkan? Ọ̀rọ̀ ẹ jẹ́ á gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀, àní mo fẹ́ rí yín. Ẹ jẹ́ á pàdé ní restaurant báyìí, bí báyìí báyìí báyìí. Ọmọ àlọ́, ọkùnrin lọ. Wọ́n yìí ọba kúnlẹ̀ fún wọ̀ọ́. Wọ́n ní ẹ má bínú gbogbo ohun tó ń ṣe o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, òun ti gbàgbé, òun sì ti kó jẹ́ o. Ṣùgbọ́n ẹ sọ pọ́ǹtì kan pé ìyá òun ló wà nídìí ọ̀rọ̀ òun, kí lẹ rí? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín rí? Torí òun ro ọ̀rọ̀ yẹn láti jọ ọjọ́ yẹn sọ pásíbù sá. Òun wá padà dá ọ̀rọ̀ yẹn padà yẹn pa. Bọ̀dá àwọn àgbà kò níyàwó. Òun tó ń wà láàrin, òun gan ò rí kókó ọkọ kan tá a pè bákan. Ẹni tó sì jẹ́ ẹni tó tún tẹ̀lé wọn náà kò sí kókó. Àwọn oníṣẹ́ lọ́wọ́, owó wà. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n pè ní solution? Ó ní solution ju pé ìyá yín ò gbọ́dọ̀ fojú kan ọmọ tẹ́ ẹ bá bí. Tó bá ti fojú kan ọmọ tẹ́ ẹ bá bí, jọ́ yẹn ni ìyá yín ó dùbúlẹ̀ àárẹ̀. Lórí àárẹ̀ yẹn ni ìyá yín ó kù sí. Òun ò sì wá lẹ́ni tó ń fẹ́. Wọ́n ní ẹ máa wọ́kọ náà ni. Òun ò wọ́kọ lọ́bì kan. Ó ní kí ló dé? Ń bọ̀lẹ̀ ẹ̀ wọ́kọ lọ. Ọlọ́run àwọ́kọ lọ́bì kan. Ó ní kó jọ̀ọ́ kó ṣe fífọ̀ kan fún un. Ó ní fífọ̀ wo ni? Kó wọlá akóhùn náà ti ṣe dáadáa fún un rí. Ó ní sọ lè ṣe fífọ̀, ó lóun ó ṣe é. Ó ní kó búra, ọmọkùnrin yìí búra ńgbà tí ọmọ tó fẹ́ sọ. Ọba ní kó máa lóòdù òun. Ìyẹn kọ́kọ́ kọ́ ọba ọbẹ̀ gidigidigidi tó sunkún tó sunkún, ó ní kó máa lóòdù òun sẹ́ẹ̀. Ta lòun fẹ́ lọ bá? Àwọn èèyàn ò lè tòsí òun torí pé owó wà lọ́wọ́ òun, ẹ̀rù wọn máa bà wọ́n. Ó ní kó máa lóòdù òun. Òun tẹ́ fẹ́ lábọ̀ òun ò lówó òun fọ̀rọ̀ owó lẹ̀. Kọ́ wá gbọ́ o, òun ò mọ̀ travel. Ìyàwó òun àtàwọn fọ̀rọ̀ wọn lẹ̀, òun ó yí owó kalẹ̀, òun ó sì ṣọ́ọ̀pù fún ìyàwó rẹ̀ kó tó lọ. Arábìnrin bá gba ṣọ́ọ̀pù ńlá fún ìyàwó dráìbà rẹ̀. Ó ra ọjà sí i nígbà, Ó wá yí owó sàkáǹtì. Ó ṣe ṣe páálí fún dráìfà rẹ̀ nìyẹn. Bàbá sọ fún mọ́mì rẹ̀ lé, mọ́mì, àwọn ní àwọn kọ́ọ̀sì kan táwọn tó fẹ́ ṣe ní abroad. So òun sì gbọ́dọ̀ tètè lọ yanjú ẹ̀ by mọ́tẹ́ndì òun ó dé. Bárábìnrin yìí ṣe lọ, òun àti dráìfà rẹ̀ rèé. Arábìnrin yìí máa lóyún. Ọmọ máa lóyún. Ṣé a mọ̀ pé ìkà ara máa fún ìkà púpọ̀. Ìgbà tó ti lóyún yìí, ara máa fún ìyá yìí, ìyá yìí ó máa pè é. Kí ló ń ṣe ń bi tọ́ wa? Àwọn lérò pé táwọn tètè parí nígbà àwọn tún parí, wọ́n tún ní mi ká tún ṣe mí ká tún kíní yẹn ló ń gba táìmù táwọn ọ̀bá dẹ̀ ṣe, wọ́n máa kó báwọn. Ok, ara ti ní ìyá yìí díẹ̀ díẹ̀. Ńgbà ọmọkùnrin tọmọbìnrin yìí bímọ, ó tún fòṣù 3 lé. Ńgbà wá yá ọba dé, wá sí Nàìjíríà, kọjọ́ ọmọkùnrin yẹn bá wọn wọnú ilé. Àwọn èèyàn wá pàdé àwọn gbẹ̀rẹ̀, ah, màdáwọn ẹ kó ewu ẹṣẹ́ mọ́ o. Ó gbé ọmọ yìí wọnú ilé. Mọ́mí ẹ dìde lórí bẹ́ẹ̀dì tó wà. Ta ló ní ọmọ? Mọ́mí mi, ọmọ tí mo fi inú mi bí ni. Ìyá yẹn ò tẹ́wọ́ gba ọmọ yẹn lọ́wọ́ rẹ̀. Kódà kò kí kú ewu. Pípadà lọ tí ìyá yẹn ń padà lọ báyìí, ìyá yẹn ṣubú lẹ́nu ọ̀nà. Orí ara yẹn ni ìyá yẹn wà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lásìkò yìí o, Ọlọ́run ò ní kánjú pa ọ̀tá yín o. Ọlọ́run ọba yín so bí màálù tí ń retí ọ̀bẹ ni. Ìyá yìí ráre, ọ̀ráre ó retí ikú, ikú ò tètè pa, ọ̀ráre ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìgbà tó kú 9 minutes tí ìyá yìí ó kú, ìyá yìí má ka, ìyá yìí má ka. Ó ní kí gbogbo àwọn ọmọ òun ó foríjì òun. Ó ní wọn ó foríjì òun. Ó ní wọn ó foríjì òun. Òun rò pé tóun bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ kóun ọ̀rá ayé gbé ni. Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ foríjì òun, ẹ foríjì òun o. Bí ìyá yìí ṣe dákẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí ìṣó, ló wà lórí ìdè, tí ọmọ yìí pé ìyá òun tó ń kọ́rọ̀ ayé òun lé lọ́wọ́, òun náà ní ń ba ayé òun jẹ́. Ìyá tó finú rẹ̀ soyún tó bí ọmọ sáyé, ọ̀pọ̀lọpọ̀ ìyá ló ti bà tọmọ rẹ̀ jẹ́, yóò sì máa pọ̀ òun náà, òun àlàkẹ́là kòǹkò, kò sólúwẹ̀ tó lè gba ọmọ òun lọ́wọ́ òun, àrà tó wù ú lòun lè fi dá. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, gbogbo bí ayé dè yín mọ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tú báyìí. Iná ọ̀run kọ́ bẹ̀rẹ̀ sí ní máa yalù wọ́n. Ìsọkùnrin ní ìsọbìnrin tá a bá ti bí tá a lóyún rẹ̀ sínú tó jáde látara àyẹ́ ẹ̀, gbogbo wọn bá ṣe kọ́ máa dàlù wọ́n lórí. Lẹ́ẹ̀kan sọ orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀sìn lẹ́lòmíì gbé lórí ni òjò fura ohun tí ń bí ogun tí ń jà. Ogun ẹ̀jẹ̀ ń bẹ, ogun abínibí ń bẹ, ogun ìyá ń bẹ, ogun aláròká ń bẹ, oríṣiríṣi ogun ní ń bẹ nú ayé. Ẹ jẹ́ ká máa fura. A kì í máa rìn lọ lásán. Tó bá rìn lọ máa rà rìn wẹ̀yìn. Tó bá rìn lọ máa rà rìn wẹ̀gbẹ́ ọ̀tún. Tó bá rìn lọ máa rà rìn wẹ̀gbẹ́ òsì, kó máa kíyèsára. A máa ṣe check up. Bá a ti máa ṣe check up ní hospital, bẹ́ẹ̀ náà la máa ṣe check up spiritual pé kí ni ń ṣẹlẹ̀. Ibi tó bá ń lò sí, a kì í dákẹ́ ẹnu. Ọlọ́run yóò gbàdúrà gbogbo wa o. Ìdí ayé ò ní mú wa o. Ìdí ayé ò ní mú wa o. Láì bá àwọn ẹ̀fẹ́ béèrè sórí ọ̀rọ̀ ara yín. Má ìpẹ́ torí ipò ti lówó, máa ṣe check up. Máa ṣe check up. Ọlọ́run yóò máa gbàdúrà wa. Akímọ̀ ẹ̀fẹ́ béèrè sórí ọ̀rọ̀ ara yín. Àbẹ́ ń wá ìtọ́jú lórí àrùn ara kan. Tẹ́ fẹ́ ká bá yín tọ́jú àrùn ara, ẹ kàn sí wa, tá a bá mọ̀ nípa rẹ̀, á ṣàlàyé fún yín. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, 08032983298. Ẹni tún wí, 08032983298. Tẹ́ bá fẹ́ join wa lórí Facebook, ẹ lọ search fún Life Spiritual Solution, 08032983298. Nọ́mbà yẹn náà wà wájú rẹ̀, Life Spiritual Solution, 08032983298. Tàbí kẹ́ search fún Home Spiritual Solution, 08032983298. Ẹ̀yin ẹ̀ tẹ́ sí kẹ́ gbé lọ́ndà group yóò gbé wa. Ṣètò gbọ́ báyìí. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àdúrà yẹn gbà ó. A kì í bá àmọ́ ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ jẹ́jẹ́ lórí WhatsApp, á dà yín lóhùn. Ìṣẹ̀dá gbogbo wa kò ní gbàbọ̀dẹ̀, ayé ò ní so wá mọ́lẹ̀ bí ẹran so lágbára Ọlọ́run o.
Ire ire kàbìtì. A kì í bá wa mọ̀ gbogbo òwò tó bá gba mẹ́sẹ̀gì wọn fọlọ́wọ́n bá bẹ̀ ọ́, má dáa gbọ́, má dáa gbọ́. Tó bá dáa gbọ́ ẹ̀ṣẹ̀ ni. Ìwọ náà ṣíà rẹ̀ fún gbogbo èèyàn. Wọ́n jàǹfààní lórí ẹ̀, wọ́n ṣàdúrà fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní òfurá ní ọmọ bíi ogún tí ń jà, ó ti ṣàdúrà ṣàdúrà ṣàdúrà, ó ti gbàwẹ̀ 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 láì mọ̀ pé ẹni tí ń ṣe náà lójókòó tí ń rojú ayé rẹ̀ fún. Àní fọ̀rọ̀ wa lọ ká o. Ire ire kàbìtì.
Àwọn oníṣàbọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá.